Respect to come praise God with Honourable Peter Abugewa Ochuko. Today na im be your birthday. We don come to praise Baba God for all the thing wey he do for your life. Hallelujah látọ̀run wá pẹ̀lú orin ayọ̀. Pẹ̀lú orin ayọ̀. Olùgbàlà yóò padà wá. Lẹ́kọ̀ọ́ ní ìrètí. Ẹ fògo fún o. Ó ṣé bàbá.
Fògo f'Olúwa, àwọn áńgẹ́lì mú wa lọ pẹ̀lú ìyìn.
Mímọ́ mímọ́. Mímọ́ mímọ́ mímọ́. Mímọ́ mímọ́. Mímọ́ mímọ́ mímọ́. Mímọ́ mímọ́. Lọ́ba yìí. Yé. Ẹ bá mi kẹ́ mímọ́. Ẹ wólẹ̀ fún. Ẹ wólẹ̀ fún. Olódùmarè. Ẹ wólẹ̀ fún. Ọba áńgẹ́lì. Na Honourable Peter Abugewa say make I dey yarn. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó sọ ní Kábàárì. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó sọ ní Kábàárì. Ó wá tú mi sílẹ̀. Ó wá tú mi sílẹ̀. Tú mi sílẹ̀ lọ́wọ́ oṣó. Honourable Peter Abugewa ló ní kí n sọ̀rọ̀ sókè. Ó wá tú mi sílẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀ yé láti Síónì wá o. Láti yé. Láti yé. Láti Síónì lèmi tí ké pè ọ́. Olúọ̀run yé dáhùn sọ̀rọ̀ mi. Ọba gidi yé gbọ́ àdúrà mi. Nídìílé bàbá o. Nídìílé ìyá. Àti wípé láwùjọ rẹ̀ bàbá fún mi lọ́rọ̀ sọ. Láwùjọ rẹ̀ o bàbá fún mi lọ́rọ̀ sọ. Honourable Peter Abugewa Ochuko JP Evangelist ọlọ́láyé gbajúmọ̀ mi ẹni rẹ̀. Ọmọ lọ́jọ́ ìbí ó yá shake your body. Ọkọ̀ ń fọ́mà àgbóhùn lẹ́nu mi. Bàbá Serena, bàbá Caleb, bàbá Nehemiah, yé ló ní tèmi. Ọmọ lọ́jọ́ ìbí wàá ṣe púpọ̀ láyé. Ọmọ lọ́jọ́ ìbí wàá ṣe púpọ̀ láyé. Ọmọ wọn lúgẹ̀ ùròbó lọ́mọ. Asọ́bọ̀bọ̀ ọlọ́yẹ gbajúmọ̀ mi. Bá mi ṣètọ́jú Prophet Bright. Bá mi ṣètọ́jú Prophet Bright. Ẹ máa jó, ẹ máa dá kọjọkọjọ. Ẹ máa jó, ẹ máa dá kọjọkọjọ. Ènìyàn ò tẹ̀lé kan ló ṣòro. Ènìyàn ò tẹ̀lé kan ló ṣòro. Ó tẹ́ka, ọ̀gẹ́nẹ́ tẹ́ka. Ó tẹ́ka, ọ̀gẹ́nẹ́ tẹ́ka. Ọ̀gẹ́nẹ́ mi eruwe. Ọ̀gẹ́nẹ́ tẹ́ka, wéjìrò ọ̀gẹ́nẹ́. Ọ̀gẹ́nẹ́ tẹ́ka, tẹ́ka, tẹ́ka o.
Ọ̀gẹ́nẹ́ tẹ́ka, ọ̀tẹ́ka, ọ̀gẹ́nẹ́ tẹ́ka, ọ̀gẹ́nẹ́ eruwe, ọ̀gẹ́nẹ́ tẹ́ka, wéjìrò ọ̀gẹ́nẹ́, ọ̀gẹ́nẹ́ tẹ́ka.
Tẹ́ka. Right. Ọ̀gẹ́nẹ́ rúkẹ́wẹ́ wẹ̀sùn ìnejìrò. Ọ̀gẹ́nẹ́ rúkẹ́wẹ́ wẹ̀sùn ìnejìrò. Ọ̀sìn ìnejìrò. Ah! Ọ̀sìn ìnejìrò. Jìrò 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 kẹ̀lẹ̀bẹ̀. Jìrò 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 kẹ̀lẹ̀bẹ̀. Ọ̀sìn ìnejìrò. Ah! Ó bá wá rí bẹ́ẹ̀. Mi dèsè kó nyove, nyove nyove, nyo nyo, nyọ nyọ. Thank you, Jesus. Because of Honorable Peter, now we dey dance, now we dey pray. Thank you, Baba.
No man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you are capable, only you reliable God.
Only you can do